Jésù ṣe. Ẹnìkan dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Let us show our grateful heart before the Lord. Ẹ ká fi ọpẹ́ fún Ọlọ́run yìí. Let's say we appreciate him. Ẹ ká sọ pé a dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tó ń ṣe, fún ohun tí ó ṣe nínú ayé wa lónìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run mo ṣeun. Ọlọ́run mi ò mọ̀ ṣe o. Ọlọ́run mi, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo fi ọpẹ́ fún ọ. Jésù yìí, we thank you, we honor you, we appreciate you. A júbà rẹ bàbá fún oore ńlá èyí tó ti ṣe, fún oore ńlá tí Ọlọ́run ló ṣe nínú àdúrà yìí lónìí. We thank you, God. I give that praise to you. We give that praise to your name. A yìn ọ́ fún oore rẹ nínú ayé wa. We thank you, God. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo fi ọpẹ́ fún ọ. Ọlọ́run, mo fi ìyìn fún ọ. Ìwọ tó pọ̀ nípa tagbára, ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. Jésù ṣe. Lift your voice and appreciate him. Ẹ ká dúpẹ́ ibi tó bá ìrìn àjò ayé wa dé yìí. Ẹ ká sì dúpẹ́ ibi tó mú lọ. Ẹ ká pé yóò mú já sáyọ̀, yóò mú já sí ire ńlá. Thank him, appreciate him. Give that honor to him. Give that praise to him. Fi ọpẹ́ fún Olúwa. Olúwa àwọn Olúwa. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa. Ọlọ́run àwọn Ọlọ́run. Let's appreciate him. Give that honor to the Lord. That praise to the King of Kings, to the Lord of Lords, to the omnipotent God. Lift your voice, appreciate him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, the Lion of Judah, we thank you. The Lord Almighty, we honor you. A dúpẹ́ fún oore ńlá èyí tí ó ṣe nínú ayé wa lónìí. Ẹ ká dúpẹ́ oore ńlá tí Ọlọ́run yóò ṣe nínú ayé rẹ, nínú ayé ọmọ, lórí iṣẹ́ rẹ, lórí ilé rẹ gbogbo. Pé Ọlọ́run ó ṣé o, Jésù ó ṣé o, agbanilágbàtàn ó ṣé o, akó ayé mi lọ́wọ́ ewu ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́, pé Olúwa ó ṣé o. Lord, I honor you. Lord, I appreciate you. Lord, I honor your name. Mo dúpẹ́ oore rẹ gbogbo. Mo dúpẹ́ àánú rẹ gbogbo. Gbọ́ agbára rẹ gbogbo. Pẹ́ fún ìbùkún rẹ gbogbo. Pé Jésù ṣe. Wọ́n tó gbà mí lọ́wọ́ ìyà. Wọ́n tó gbà mí lọ́wọ́ ẹkún. Wọ́n tó sì gbà mí lọ́wọ́ òṣì. Thank him. Bless him. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣé o. Jésù ṣé. Jésù ṣé. We honor your name. Lord, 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 we worship you. Lord, we adore you. Lord, we honor your name. Just honor him. Thank him for his great love towards you. Dúpẹ́ oore gbogbo. Dúpẹ́ àánú Ọlọ́run fún ayé rẹ. Dúpẹ́ àánú Ọlọ́run fún ayé ọmọ rẹ. Gbogbo àlọ́ máa ṣeun. Ọlọ́run ò ṣeun. Ọlọ́run mi ò máa ṣeun. Kábíyèsí ò ṣe. Kábíyèsí ò ṣe. Kábíyèsí, a yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa o ṣeun. Olúwa o ṣeun. A gbé ọ ga fún ohun tí ò ń ṣe. A yìn ọ́ lógo fún àrà tó fayé wa dá. Jésù mi ò ṣeun. Jésù mi ò ṣeun. Jésù mi ò ṣeun. Jésù, a yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí rẹ ò ṣe. Kábíyèsí rẹ ò ṣeun. Ọlọ́run ìgbàlà ò ṣeun. Let's lift our voice. Give that honor to him. Give that glory to him. Give that honor to the Lord. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Ẹ ká dúpẹ́ ìyanu rẹ̀ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ fún ìyanu. For his love towards us, for his grace towards our life. Let's appreciate him and give that honor to him and glory to him and give that praise to the Lord. I thank you. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ. Ọlọ́run á fi ìyìn fún ọ. Jésù ṣé o. Jésù ṣé. Aládìwúrà ò ṣé. Ọba ńlá mi ò mọ̀ ṣé. We thank you, God. We appreciate you, God. Ọlọ́run á yìn ọ́ fún oore ńlá rẹ lórí ayé wa. Thank him. Exalt him. Let's appreciate him.
Ẹ ká dúpẹ́ fún ohun tí ó ṣe inú ayé rẹ lónìí. Thank him for what he is going to do. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ti pinnu pé òun ó ṣe. Thank him. Thank him. Pé yóò yanjú ọ̀rọ̀ ayé wa. That he will settle our case. Ilé wa. Thank him. Appreciate him. Nínú àdúrà yìí pé yóò fọwọ́ agbára rẹ̀ fà wá jáde. I want to begin to appreciate the Lord for what God has in plan for our life. Fún ohun tí Ọlọ́run ní ní ètò fún ayé wa yìí. Olúwo ṣeun o, kó gbà mí lágbàtán. Olúwo ṣeun o, ó fọwọ́ agbára rẹ̀ fún ayé mi. Olúwo ṣeun o, ó fọwọ́ ìyanu rẹ̀ nínú ayé mi bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣe. Fún oore ńlá tí ìwọ Ọlọ́run yóò ṣe. Fún àrà ńlá tó fàyè mi dá. Thank him. Give that praise to him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank the Lord. Give that thanks to him. Give that thanks to Jehovah God. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká fi ẹ̀mí ìmoore ńlá hàn sí Ọlọ́run. Ẹ̀mí ìmoore ńlá hàn sí Ọlọ́run alààyè yìí fún ìyanu rẹ̀ ṣẹ́. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Ọlọ́run mi ó ṣe. Ọlọ́run mi mo yàn. Ọlọ́run á gbé ọ ga. Thank the Lord. Thank him. Give that praise to him. Give that honor to him. Give that glory to him. Ọlọ́run ó ṣe o. Ọlọ́run ó mà ṣe o. Ọlọ́run ó mà ṣe o. Ó ṣe o. Ó ṣe o. Ṣe o. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo mà ṣe o. Ọlọ́run ìgbàlà ó ṣe o. Ọlọ́run ìwòsàn ó ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Èmi ó máa yìn ọ́ o, Bàbá. Àwa yóò máa yìn ọ́ o, Bàbá o. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi wá ṣe yẹ̀yẹ́. Àwa yóò máa yìn ọ́ o, Bàbá. Àwa yóò máa yìn ọ́ o, Bàbá o. Àwa yóò máa yìn ọ́ o, Bàbá. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi yóò máa yìn ọ́ o, Bàbá. Ọwọ́ rẹ̀ dà. Àwa yóò máa yìn ọ́ o, Bàbá. Àwa yóò máa yìn ọ́ o, Bàbá o. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi yóò máa yìn ọ́ o. Àwa yóò yìn ọ́. Àwa yóò máa yìn ọ́ o, Bàbá. Àwa yóò máa yìn ọ́ o, Bàbá. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́. Àwa yóò máa yìn ọ́ o, Bàbá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe inú ayé wa o. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe o, ṣe o, ṣe o. O ṣé o, Olúwa. O ṣé o, Olúwa. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. O ṣé o, Bàbá. O ṣé Olúwa. O ṣé Olúwa. Ìfẹ́ rẹ̀ sí wa ò pọ̀. O ṣé o, Bàbá. Ọwọ́ rẹ̀ dà. O ṣé o, Olúwa. Mo yìn ọ́ o, Olùgbàlà. Ìfẹ́ rẹ̀ sí Ńlá. Kábíyèsí rẹ, Olódùmarè. Kábíyèsí rẹ. Ọba tó lágbára lórí ohun gbogbo. Kábíyèsí. Ọba tó yanjú ọ̀rọ̀ ayé wa lónìí. Kábíyèsí. The Lord that will do great things in your life. Kábíyèsí rẹ. Kábíyèsí ńlá, bàbá ńlá. Kábíyèsí. Óyá, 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 óyá. Kábíyèsí rẹ, bàbá, lórí ọmọ, lórí aya. Kábíyèsí rẹ, bàbá, lórí ilé. Óyá, óyá. Kábíyèsí rẹ, bàbá. Ọba ńlá o. Ọba ńlá tó ṣo ńlá. Ìgbínìkín tó so ayé lóró. Kábíyèsí rẹ o, bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣeun, Jésù ṣeun. Thank him. Ẹ ká fẹ̀mí ìmoore hàn. Let's just show our grateful heart before the Lord. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Jésù ṣeun. Jésù ṣeun. Olúwa, yìn Olúwa, àánú rẹ̀ wà yí ayé ká. Yìn Olúwa, yìn Olúwa, àánú rẹ̀ wà yí ayé ká. Àánú rẹ̀ wà o yí àánú rẹ̀ wà, bàbá, àánú rẹ̀ wà yí Yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa, àánú rẹ̀ wà yí àánú rẹ̀ wà, àánú rẹ̀ wà, kábíyèsí. Ọba ńlá tó sọ ayé ró, bàbá mi, àánú rẹ̀ wà kíá kábíyèsí ọlọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀ ńlá, àánú rẹ̀ wà kíá yéèká. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ ká yin Ọlọ́run yìí. Jesus, we thank you. Kábíyèsí o ṣé o. Wọ́n yẹn dá kábíyèsí o ṣé o. Olówó ṣeun, olówó ṣeun, we thank you, Lord. Ẹ ká dúpẹ́ fún ohun tó ti bẹ̀rẹ̀ nínú ayé wa. Jésù ṣé o, tó ti bẹ̀rẹ̀ nínú ayé ọmọ rẹ. Ó lẹ́ni tó bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ, òun ló máa parí ẹ̀. Ẹ ká dúpẹ́ fún ohun tó ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀. Ẹ ká dúpẹ́ fún ohun tó ti bẹ̀rẹ̀ yẹn. Ẹ ò bẹ́ẹ̀ ni ó bẹ̀rẹ̀ kó dá ọ sí, ó dá ọ láì, ó dá ẹ, ó dá wa sí ká ẹ kò ṣe fún ìyà jẹ o. And whether you are alive, thank him for that. Ẹni tó wà láàyè ló máa ń rí ohun gbà. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ó ṣeun fún ìpamọ́ yẹn, ọba tí ò jẹ́ kí èrò ọ̀tá ṣẹ. Oh Jesus, Jesus reason. Jésù ṣeun, Jésù ṣeun, kábíyèsí ṣeun. Thank you, Lord. Oh, thank you, Lord. Thank you, Father. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ó ṣeun. Ọlọ́run Jésù ṣeun. Alágbára. Thank you, Lord Jesus. Oh, worship and give him praise. Exalt him. Oh, Ọlọ́run a yìn ọ́ fún ohun tó ń ṣe lọ́wọ́. We thank you, God. Jésù a gbé ọ ga. Jésù a fìyìn fún. We honor your name. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Let's honor the Lord for the grace of God towards you. Fún oore ọ̀fẹ́ Ọlọ́run fún ayé wa. For the grace and of the love of Him in our life. Fún oore ọ̀fẹ́ àti àánú rẹ̀ nínú ayé wa yìí.
Ọlọ́run, o ṣeun o. Ìdí tí mo wá fi dúpẹ́ lọ́wọ́ rẹ pé o ṣé. Olúwa, o ṣé fún mi. Thank him in Jesus' name. Our Lord, we pray, let us begin to dip ourselves in the blood of the Lamb. Ẹ ká ríra wọnú ibú ẹ̀jẹ̀ Jésù. Olúwa, mo wọnú ibú ẹ̀jẹ̀ rẹ lọ lónìí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí ní àwẹ̀ mọ́. Olúwa, mo ríra mi bọ́ inú ibú ẹ̀jẹ̀ rẹ. I dip myself in your blood, O God. Ọlọ́run, mo ríra mi bọ́ inú ibú ẹ̀jẹ̀ rẹ tọmọtọmọ ni. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí láwẹ̀ mọ́. Let your blood cleanse me. Ẹ pe orúkọ Jésù dáadáa. Let your blood wash me. Ẹ pe orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, mo ríra mi bọ inú ibú ẹ̀jẹ̀ rẹ. I dip myself in the blood of the Lamb. Ẹ sọ fún Jésù. Màtáka pàtẹ́lì makoto lè mazuko lábà. Ẹ pe orúkọ Jésù. Rèpòtókè raba sẹ́ńtólè mọ́sọ́ntólè bọ̀. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Ẹni mọ Ísírẹ́lì, mo ríra mi bọ inú ibú ẹ̀jẹ̀ rẹ. Lèkàtẹ́lì ànàmọ́ ṣòtólébé. Somebody pray. Ọlọ́run, mo rí àwọn ọmọ mi, mo rí ayé mi bọ inú ibú ẹ̀jẹ̀ rẹ. Ẹ pe orúkọ Jésù. Màtótórí màsékèlè mọ́sọ́ntòyàwó. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, mo ríra mi bọ inú ibú ẹ̀jẹ̀ rẹ. I dip myself in the blood of the Lamb. Ẹ sọ fún Jésù sẹ́ pé Ọlọ́run, mo ríra mi bọ inú ibú ẹ̀jẹ̀ rẹ. Àríra wa bọ inú ibú ẹ̀jẹ̀ rẹ, Ọlọ́run alààyè. Somebody begin to dip yourself in that blood of the Lamb. Nínú ibú ẹ̀jẹ̀ rẹ mo ríra mi sí. Ẹ̀jẹ̀ tí ń tú ayé ẹni ṣe. Ní kàtáyà bá wẹ̀ mí ní àwẹ̀ mọ́. Ẹ pe orúkọ Jésù. Ní orúkọ Jésù. Olúwa, wẹ̀ mí ní àwẹ̀ mọ́. Bá mi wẹ̀ gbogbo ègún àti ìpè dànù. Bá mi wẹ̀ ọkàn mi lónìí. Dip yourself in the blood of the Lamb. Dip yourself in the blood that can wash you. Ẹ ká ríra wọnú bú ẹ̀jẹ̀ Jésù èyí tó lè wẹ̀ wá ní àwẹ̀ mọ́. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olú Ọlọ́run alààyè, mo ríra mi, àríra wa bọnú bú ẹ̀jẹ̀ rẹ̀ ní orúkọ Jésù. Ẹ sọ dàdúà. Ẹ pe orúkọ Jésù dáadáa. I dip myself in the blood of the Lamb. Ọlọ́run, mo ríra mi bọ inú bú ẹ̀jẹ̀ rẹ̀ ní orúkọ Jésù. Ẹ sọ dàdúà. The Lord, I dip myself in the blood of you, God, in the blood of the Lamb. Mo ríra mi bọ ní ibú ẹ̀jẹ̀ rẹ̀. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àdágbára. Mo ríra mi bọ ibú ẹ̀jẹ̀ rẹ̀. Mo rí ayé mi bọ ibú ẹ̀jẹ̀ rẹ̀. Mo rí ayé ọmọ mi bọ ibú ẹ̀jẹ̀ rẹ̀. Mo rí iṣẹ́ mi bọ ibú ẹ̀jẹ̀ rẹ̀. Mo rí ìpín mi láyé yìí bọ ibú ẹ̀jẹ̀ rẹ̀. Ní orúkọ Jésù. Ó yá, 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 ó yá. Látẹ́kẹ̀ rabatẹ́kẹ̀ mọ́sántìá. Mo ríra mi bọ́ ní I dip myself in your blood, O God. In that blood of the Lamb. Mo rí ayé mi bọ̀. Mo rí ayé mi bọ̀. I dip my life in that blood of the Lamb. Mo rí ìpín mi bọ̀ ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ sọ fún Jésù gbogbo ìpín tí ayé yàn fún mi. Ẹ̀rù ìtọ́lọ́run ò kọ́ mọ́ mi. Ohun tí Ọlọ́run ò kàn mọ́ ìrìn àjò mi, gbogbo tó wà ní ayé mi tí òun Ọlọ́run ò kọ́ mọ́ mi. Gbogbo agbára túnidá. Gbogbo agbára tú ayé ẹni dá, adú ìpín ẹni dá. Ohun gbogbo ohun tí a kọ lòdì sí wa ni Ọlọ́run ti kàn mọ́ àgbélébùú. Tell the Lord everything that is not of God in your life. Gbogbo ohun tí Ọlọ́run ò kọ́ mọ́ mi, èyí tó wà ní ayé mi, kò kọ àṣetì mọ́ o, kò kọ àmúbọ́ mọ́ ọ láyé. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú kú. Ohun tí Ọlọ́run ò dá mọ́ mi, ẹ parẹ́ lónìí. Gbogbo tó ń bẹnu ayé mi tí ò ń ṣe ti Ọlọ́run, whatever thing that is not of God, ẹ porúkọ Jésù. Ọlọ́run, parẹ́ lónìí. Ohun tí Ọlọ́run ò dá mọ́ ayé mi, èyí tó wà ń bẹ̀, àṣetì ni, àmúbọ́ ni, ìtìjú ni. Gbogbo tó ń là kọjá yẹn lọ́wọ́lọ́wọ́, èyí tí Ọlọ́run ò pè sínú ayé ẹ̀, èyí tí ayé mú wá, èyí tí ogun ilé tàbí ìfọwọ́fà tàbí ẹ̀ṣẹ̀ èyí tó mú wá sínú ayé mi, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Olúwa, mú kúrò. Ilé tí mo fọwọ́ fà ni tó ń bà mọ́ ayé mi, ilé tí ayé fà fún mi ní orúkọ Jésù, tí ìgbà tí àkókò mú wá ní orúkọ Jésù, tí mo ti bára mi ní Ẹ porúkọ gbogbo tó ń ṣe ti Ọlọ́run nínú ayé mi, gbogbo tó ń ṣe ti Ọlọ́run nínú ayé ọmọ mi, nínú àgọ́ ara mi, gbogbo àlejò kálejò ní orúkọ Jésù, gbogbo àlejò adójú ògo délẹ̀ ní abaridé asọ̀rẹ́dòfo, gbogbo tó ń ṣe ti Ọlọ́run nínú ayé àwọn ọmọ mi, ẹ sọ fún Ọlọ́run. Lord, begin to remove it. Whatever thing that is not of God in my life, in my journey, somebody pray. Ẹ pe orúkọ Jésù. Olúwa mú kó, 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 Olúwa mú kó. Ẹ pe orúkọ Jésù dáadáa. Manoko tókè rebasiku rabaya. Latiki uruba sheke telebosuntiabo. Lakita lebrada kape. Manoko prendo sike telebo. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ohun tó ń ṣe ti Ọlọ́run nínú ayé mi, Olúwa mú kó. Ohun tó ń ṣe ti Ọlọ́run ní ìrìn àjò mi, ohun tó ń ṣe ti Ọlọ́run ní orúkọ Jésù nínú ayé mi, ní orúkọ Jésù, ohun tó ń ṣe ti Ọlọ́run nínú ayé àwọn ọmọ mi, ohun tó ń ṣe ti Ọlọ́run ní orúkọ Jésù, ohun tí ò ṣe ti Ọlọ́run nínú ayé mi, Olúwa parẹ́, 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 Olúwa parẹ́. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ohun tó ń ṣe ti Ọlọ́run nínú ayé mi, Olúwa parẹ́ nísinsìnyí. As the Lord and Lord God begin to remove it. Whatever thing that is not of God, ohun tí ò ń ṣe ti Ọlọ́run nínú ayé mi, ẹ sọ fún Jésù, Olúwa parẹ́. Whatever thing that is not of God, ohun tí ò ń ṣe ti Ọlọ́run lẹ́nu ẹ̀kọ́ mi, lẹ́nu iṣẹ́ mi, nínú ayé àwọn ọmọ mi, ohun tí ò ń ṣe ti Ọlọ́run, ohun tí ò ń ṣe ti Ọlọ́run, ẹ parẹ́, ẹ parẹ́, ẹ pòórá ní orúkọ Jésù. Ẹ jáde nínú ayé mi, nínú àgọ́ ara mi, nínú ìrìn àjò mi. Whatever thing that is not of God in my life, whatever thing that is not of Jehovah God in my own, ohun tó ń ṣe ti Ọlọ́run náà dáwọ́lé mi pátá, ní orúkọ, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Ẹ fi ayé mi sílẹ̀, ẹ fi ọ̀nà mi sílẹ̀ ní orúkọ gbogbo tó ń dí mi lọ́wọ́, gbogbo tó ń dènà, ní orúkọ Jésù, gbogbo tó ń fa orin sẹ́yìn, gbogbo tó jẹ́ kí ìyanu yẹn ṣẹlẹ̀ nínú ayé wa lónìí tí ò ṣe ti Ọlọ́run, ní orúkọ Jésù, gbogbo tí mo dì mú, gbogbo tí mo wà mọ́wọ́ ìnàyàdà kàtàyàbà tó ń ṣe ti Ọlọ́run, ẹ kú ònú ayé mi, ẹ kú ònú ayé ọmọ mi, ẹ kú ònú àyíká àtàyídà mi ní orúkọ Jésù. Ẹ gbàládùá, gbogbo tó ń ṣe ti Ọlọ́run ní orúkọ Jésù, gbogbo tó ń ṣe ti Ọlọ́run ní orúkọ Jésù, whatever thing that is not of God, jáde, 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 jáde. Ẹ pọ̀ orúkọ gbogbo àlejò kálejò, gbogbo agbára kágbára, gbogbo ìmọ̀kímọ̀, gbogbo ètekéte, gbogbo àbákábà, ní gbogbo iṣẹ́kíṣẹ́ ní orúkọ Jésù, gbogbo ọ̀rọ̀ òdì, gbogbo tó ń ṣe ti Ọlọ́run that is not of God in our life, ẹ pe orúkọ Jésù, jáde, jáde, jáde. Come out of our life. Gbogbo tó ń ṣe ti Jésù nínú ayé wa, gbogbo tó ń ṣe ti Jésù lórí ilé wa, gbogbo tó ń ṣe ti Jésù nínú ayé ọmọ wa, gbogbo tó ń ṣe ti Jésù nínú ayé ilé ọkọ wa, ní orúkọ Jésù, ẹ jáde. Olúwa lé wọn jáde o. Somebody pray. Ayé mi kó gba òmìnira from that power. Let my life be free. Ayé ọmọ mi kó gba òmìnira, iṣẹ́ mi kó gba òmìnira, ìdáwọ́lé mi kó gba òmìnira lọ́wọ́ agbára yẹn, lọ́wọ́ agbára di ayé ẹni mọ́lẹ̀ tí ò ṣe ti Ọlọ́run ní orúkọ Jésù. Ayé mi gba òmìnira, ọ̀nà mi gba òmìnira ní orúkọ Jésù. Ẹ gbà ládùúgbò tó ń ṣe ti Ọlọ́run. Ayé mi gba òmìnira o lọ́wọ́ rẹ látòní lọ ní orúkọ Jésù. Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ rẹ lónìí ní orúkọ Jésù, lọ́wọ́ ipá dènà ẹni, ọwọ́ ipá adọ̀nà ẹni rú, adójú ògo délẹ̀ ní orúkọ Jésù. Ayé mi gba ìtúsílẹ̀ in the name of Jesus. Óyá, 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 óyá. Ìkàpàtúlì máa ṣe tẹ̀lé wọ̀ dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa bá wí o, Sátánì. Olúwa bá ọ wí o nínú ilé mi. Ó yá, Olúwa bá ọ wí o, Sátánì, jáde, jáde, jáde. Olúwa bá ọ wí, Olúwa bá ọ wí o, Sátánì. Olúwa bá ọ wí o lórí iṣẹ́ mi. Olúwa bá ọ wí o, Sátánì, jáde, jáde, jáde. Olúwa bá ọ wí, Olúwa bá ọ wí o, Sátánì. Olúwa bá ọ wí o. Óyá, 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 lórí ilé mi. Olúwa bá ọ wí o, Sátánì, jáde, jáde, Olúwa bá ọ wí o nínú àdúrà yìí. Sátánì, óyá óyá, Olúwa bá ọ wí o. Ó bá ọ wí o nínú ayé wa. Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Ọba ògo bá ọ wí. Olúwa bá ọ wí o. Àdúrà. Sátánì, Olúwa bá ọ wí o. Lórí iṣẹ́ mi, Olúwa bá ọ wí o. Sọ fún Jésù. Sátánì, jáde, jáde, jáde. Olúwa bá ọ wí sá. Olúwa bá ọ wí o. Orúkọ Jésù. Sátánì, óyá óyá, Olúwa bá ọ wí o. Gbogbo agbára tí ń dààmú ayé wa. Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Ẹ orúkọ Jésù, jẹ́ kí ìjọba yẹn wó lónìí. Gbogbo ìjọba alágbára ní ayé mi. Ẹ orúkọ Jésù, jẹ́ kí ìjọba yẹn wó lónìí. Ìjọba alágbára lórí ayé àwọn ọmọ mi o. Ohun tí Jésù wá bàjẹ́ nìyẹn. Ó wá bà ìjọba Sátánì jẹ́. Sátánì ó jẹ́ ọmọládé ayé yìí. Èèyàn sọ pé Ọlọ́run ò sí in control. Ọlọ́run náà ló wà in control náà. Ṣùgbọ́n Sátánì pẹ̀rẹ̀ ní ọmọ aládé ayé rẹ̀ bí he is in charge. Òun lè mú anybody tó bá wù ú. Ṣùgbọ́n ẹni tá a ti fẹ́ jẹ́ Jésù rà padà, àwọn ti bọ́ lọ́wọ́ ẹ̀. Jẹ́ kí ìjọba yẹn wó lónìí, ṣùgbọ́n ó sì máa ń nínú, ó sì máa ń tiraka. Ẹgbẹ́ Sátánì, even up till now, Sátánì yẹn gan ó sì ń pinnu láti bá Ọlọ́run jà. Even though ti mọ final destination ẹ̀, ó sì mọ̀ pé àníṣe wọn á ṣiṣẹ́. Go and read the book of Revelation. Bó ṣe mọ, ó mọ tó máa ṣẹlẹ̀ sóhun, ó sì mọ tó Ọlọ́run máa ṣe fún un. Still náà, ó sì ń sọ pé ó máa kó àwọn, at the last day, ó máa kó àwọn èèyàn jọ láti bá Ọlọ́run jà. He gather people together. Ọ̀rọ̀ Ọlọ́run Jésù á sì fọ gbogbo wọn máa parẹ́ pátá lójú ẹsẹ̀. So bóyá ń ṣe náà kò ṣe wọ́ṣẹ́. He knows that he has been defeated. Ó mọ̀ pé Jésù á ti ṣẹ́gun òun, ṣùgbọ́n ó máa ń dapa oró, ó ń dapa oró yẹn. Ipa oró tó bá jà náà, ibi tó bá fì sí, ìyá mọ̀ pé nǹkan fi bẹ́ẹ̀ náà o. Ṣùgbọ́n fún àwọn tọ́lọ́run ti ṣẹ́gun fún ẹ o, wọ́n ti borí. Ẹ porúkọ Jésù, ìjọba alágbára ènìyàn nínú ayé mi tó di asán. The kingdom of the strong man, in the name of Jesus. Ìjọba alágbára lórí iṣẹ́ mi, èyí tó fẹ́ lọ tó lò ní lọ, èyí tó lọ fẹ́ bímọ tó lò ní ó bímọ, èyí tó fẹ́ níṣẹ́ tó lò ní níṣẹ́ yẹn, èyí tó lọ fẹ́ lówó tó lò ní gbà. Ẹ pe orúkọ Jésù, ìjọba àwọn alágbára nínú ayé mi sẹ́ yóò di asán lónìí. Olúwa bíwọ́, ó yá yá yá, Olúwa bíwọ́, Olúwa bíwọ́, Olúwa bíwọ́, Olúwa bíwọ́, Olúwa bíwọ́, Olúwa bíwọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa jẹ́ kí ìjọba tó di asán lónìí o, ní orúkọ Jésù. Ó yá yá, múlẹ̀ wá sẹ́. Ìjọba alágbára, let the kingdom of every satanic kingdom in my life, every satanic kingdom in the life of my children. Ìjọba alágbára lórí iṣẹ́ mi nínú àdúrà mi yìí. Ó yá ó yá, tí ò fẹ́ kó kí ìyanu ṣẹlẹ̀. Ìjọba alágbára tí ò fẹ́ kó kọjá bí tó wáyé o. Ẹ pe orúkọ Jésù. Ìjọba náà kó bẹ̀ sí wọ̀. Ìjọba náà kó bẹ̀ sí wọ̀ nínú ayé àwọn ọmọ mi. Ìjọba náà kó bẹ̀ sí wọ̀. Ìjọba náà kó bẹ̀ sí ṣubú ní orúkọ Jésù. Ìjọba náà kó bẹ̀ sí ṣubú lórúkọ Jésù, kó bẹ̀ sí gbìwò. Olúwa wó ìjọba yìí. Ìjọba alágbára nínú ayé mi. Somebody pray. Ìjọba àṣetì yẹn, ìjọba àmúbọ̀ yẹn, ìjọba àìsàn yẹn ní orúkọ Jésù. Monthly monthly battle yẹn, yearly yearly struggle yẹn ní orúkọ Jésù. That very thing that you always encounter, gbogbo tó máa ń wá ní gbogbo ọ̀nà yẹn, gbogbo tó máa ń wá lójú àlá yẹn, ní orúkọ Jésù, tó máa wá lójú ìran yẹn, gbogbo ẹ̀mí kẹ́mi yẹn, gbogbo agbára kágbára yẹn, ìjọba ò ní gbà, gbogbo májẹ̀mú wọn lórí ayé mi lónìí, let God begin to destroy. Olúwa sọ gbàjọba yẹn di asán o. Gbàgbà lọ́wọ́ wọn, gbàgbà lọ́wọ́ wọn. Ó yá, gbàdúrà, gbàgbà lọ́wọ́ wọn. Ó yá, orúkọ Jésù. Let God ìkàpàtẹ́lẹ́bà destroy the power. Gbogbo ẹ̀mí kẹ́mi yẹn, gbogbo ẹ̀mí àjèjì yẹn ní Jésù, bí asán lónìí. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jọ̀wọ́ odi Jẹ́ríkò nínú ayé mi kò yóò óyá óyá, odi Jẹ́ríkò nínú ayé mi. Gbàdúrà, jọ̀wọ́ odi Jẹ́ríkò lórí iṣẹ́ mi. Ó yá, sọ fún Jésù, jọ̀wọ́ odi Jẹ́ríkò nínú ayé mi. Odi táyé máa owó, óyá, odi Jẹ́ríkò nínú ayé mi. Odi àṣetì, jọ̀wọ́ odi Jẹ́ríkò nínú ayé mi. Lórí ọmọ o, lórí iṣẹ́ o, gbàdúrà o, odi Jẹ́ríkò nínú ayé mi. Lórúkọ Jésù, odi Jẹ́ríkò nínú ayé mi. Owó lórúkọ Jésù, odi Jẹ́ríkò nínú ọdún yìí. Óyá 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 óyá, kówó odi Jẹ́ríkò nínú ayé mi. Lórúkọ Jésù, owó odi Jẹ́ríkò nínú ayé mi. Óyá óyá, odi àṣetì, owó odi Jẹ́ríkò nínú ayé mi. Óyá óyá, óyá, lórúkọ Jésù, odi àṣetì, lórúkọ Jésù, lórí ọmọ, odi tó ń dènà ayé, odi tó ń dènà ògo, ìdààmú lọ́wọ́lọ́wọ́, óyá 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 óyá, yóò odi Jẹ́ríkò nínú ayé mi. Ọlọ́run kò bí gbogbo pátápátá. Owó odi Jẹ́ríkò nínú ayé mi. Gbogbo odi táyé máa ọmọ yìí ọ̀ká owó odi Jẹ́ríkò nínú ayé na. Óyá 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 óyá, owó odi Jẹ́ríkò nínú ayé mi. Lórúkọ Jésù, óyá óyá óyá, ó ti tó akẹ́ Olódùmarè. Odi àìsàn yìí, odi àmúbọ̀ yìí o, owó lulẹ̀ lọ́wọ́ lórúkọ Jésù nínú ayé àwọn èèyàn yìí. Óyá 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 óyá, áńgẹ́lì Olúwa kó bẹ̀rẹ̀ iṣẹ́. Óyá, áńgẹ́lì rẹ jáde, wọ́n bẹ̀rẹ̀ sí wó odi. Óyá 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 óyá, odi àṣetì lórúkọ Jésù, lórúkọ Jésù. In this year, every wall of Jericho begin to fall in our life. Lórúkọ Jésù. Ó yá, kó bẹ̀rẹ̀ sí gbogbo tí ò jẹ́ ká kọjá sí ire, gbogbo tí ò jẹ́ ká débi ire ayọ̀. Ó yá ó yá, gbogbo Jésù, ẹ wó lulẹ̀. Lórúkọ Jésù, ẹ wó lulẹ̀. Gbogbo di ìdíwọ́, gbogbo di àìsàn, lórúkọ Jésù, ẹ wó lulẹ̀. Gbogbo di tí ayé mọ́ká, lórúkọ Jésù, ẹ wó lulẹ̀. Ìkàtàyàdàbà, lórúkọ Jésù. Gbogbo tí ò jẹ́ ká yẹ nínú olùrànlọ́wọ́, ní orúkọ Jésù. Gbogbo odi Jẹ́ríkò nínú ayé mi. Wo ẹ orúkọ Jésù. Gbogbo ní àwọn odi kan wà tí yóò lè fojú rí o. Bẹ́ẹ̀ ni ohun tó lẹ̀ nínú ẹ̀mí. Some people used to, hey, báwo la ṣe máa ń sọ náà? Sometimes in the spirit realm. In the, no, in realm of the spirit. In the realm of the spirit. It's true. There's a realm of the spirit, lóòótọ́. But this realm of the spirit, there's no denial about that. There's a realm. There's a physical realm that we all live. But there's a realm of the spirit. So this is even Ọlọ́run gangan, realm of the spirit Ọlọ́run gangan wà. Bẹ́ẹ̀ ni Jésù, bẹ́ẹ̀ ni Ọlọ́run gangan fúnra rẹ̀, realm of Ó kọ sáà bá kan lọ́dọ̀ mi in the realm of the spirit. In the realm of Ọlọ́run gangan náà, in the realm of the spirit lọ́lọ́run náà wà. You can see God physically, but he is doing what you can see. He control the affairs. Ohun tọ́lọ́run bá sọ ló máa ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti set, wọ́n ti parí ayé ẹ̀, wọ́n ti parí ayé ẹlòmíì, ó kàn kòròfo ní. Kò sí ohun tí ò bá ṣẹlẹ̀ nínú ẹ̀mí. Ìṣẹ́gun ẹ̀mí ò sí, ìṣẹ́gun ojúkorojú kò lè bá ṣẹlẹ̀ láyé láyé. Bẹ́ẹ̀ ni mo sọ, gbogbo nǹkan inú ẹ̀mí ló wà. That's why Jesus told us, àwọn tó fẹ́ sin Ọlọ́run, you must do it in truth and also and in the spirit, because the spirit things control the physical. Ọjà ẹ̀mí wà, aṣọ ẹ̀mí wà. There's things in the spirit. Eléyìí tí mi ò kàn tí I'm not tí mi kọ a little bit by a little bit. Tí mi ò, I'm not, mi sọ pé kò ń dààmú èèyàn, mi sọ pé ní ọkọ ọ̀run yẹn lèmi ò tí ì gbàgbọ́. Ìyẹn ni mi sọ pé bóyá pé Sátánì ò lè dà yẹn láàmú lórí ẹ̀, pé yẹn gbà kó máa rò pé wọ́n lọ́kọ̀ ọ̀run yẹn lèmi ò believe. Ta ló fún ọ? I don't believe. I don't believe it. That's what I want. Don't believe it. That pé Satan lè dààmú èèyàn. I don't say Satan cannot trouble. Ó lè trouble. O má gbà pé ẹnìkan, so far you know o bá rẹ o, you are just a normal person. You living a normal life. Ẹgbẹ́ pé o mú ẹ̀jẹ̀, o ń jẹran èèyàn lójú àlá, o ṣáà rí pé gbogbo ìgbà ló ń jẹran, o ń bára ẹnu pàdé, o ń fò lójú àlá. Mo sọ pé ẹlòmíì fò lójú korojú. I told you before, mo sọ pé mo ti rí èèyàn tó, mo ti rí ẹyẹ, kò yẹ kí wọ́n ní òun fojú ara mi rí ẹyẹ yìí ní o. Pé wọ́n ní mo mọlé tó ń bà sí. Ayé akàtà ó wọlé lọ́nu. Pásítọ̀, wọ́n ń sẹ́yìn bẹ̀ ni nà. Àwọn wọ́n ń sin ẹyẹ nílé yẹn ni, ẹ má parọ́ mọ́ wọn náà. Ìgbà àwọn pásítọ̀ eléyìí ò ṣe mistake. Ẹyẹ eléyìí nǹkan ní àwọn èèyàn, àwọn míì máa ń sọra wọn dẹranko. Èèyàn yẹ ẹ̀mí Kẹ́mi náà ni gbogbo yẹn dábàá. The realm of the spirit wà àti people are the wọ́n ṣe máa ń sọ the realm of the spirit. Hallelujah. There's nothing bad in it. I'm just saying. Ó kọ sound somehow to me. Ó máa ń fọ́ ní sí mi báyìí bọ̀. In the realm of the spirit. Hallelujah. So ìjẹ̀mí wà. So àṣeyọrí, tí o bá ní àṣeyọrí physical, in the spirit you can't get it. Kò lè kò sí bó ṣẹlẹ̀. Kò sí tí ayé ẹni bá sì máa bàjẹ́ nínú ẹ̀mí láti kọ́kọ́ bàtà ayé yẹn jẹ́. Kò lè sí nǹkan tó máa ṣẹlẹ̀ láyé nínú ayé tí Ọlọ́run ò lè sọ fún yàn. Kò sí mi rí. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ tí Ọlọ́run ò lè sọ. Bẹ́ẹ̀ á sọ, ó lè sọ fún ẹnìkan tí ò tiẹ̀ gbàgbọ́ pé nǹkan ń bọ̀. Torí Ọlọ́run ti fún a man a dominion over the face of the earth. Ẹ porúkọ Jésù. Ẹ Ọlọ́run jẹ́ kó ṣẹ lónìí. Gbogbo títí a mọ yí mi ká tó pé ibi tí n bá ti dọ́nà, ọ̀nà á dí. Tí n bá ti dáwọ́ lé, kò ṣeé ṣe. Arábìnrin kan wà, tọkùnrin bá ti bá sọ̀rọ̀ báyìí, wọ́n á ti máa ṣe gbogbo tó ìpàkọ́ rẹ̀ ní. Wọ́n bá ti yí ìpàkọ́ báyìí, ó tán nu. Alele ń jẹ́ bẹ́ẹ̀, alele yá. Bẹ́ẹ̀ ni nígbà yìí bá ti bí ẹ I love you, I love you, I love you, I love you, yóò gbèjú lẹ́nu. Kò sí ọwọ́ wà lára rẹ̀. Bẹ́ẹ̀ ni kò sí. I told you, you can ìgbà míì tó bá wo nǹkan míì, if you look at certain things, ìyá mọ̀ pé àbá eléyìí ò ń ṣe lójú lásán. Sometimes you can tell. Pé ogun míì máa ń wà so real, so real, so obvious that you will know that, ah, kíní yìí ò ṣe, kò ní ṣe pé Ṣùgbọ́n tàbí bí a mistake ni ẹ̀kan ká ẹ̀kan, some people are so sarcastic. They want gbogbo nǹkan ẹ ti ká gbogbo nǹkan jùjọ, kò matter, nǹkan ẹ̀mí kọ́ ní irú nǹkan bẹ́ẹ̀ yẹn wẹ́wẹ́ jọ, kò sí nǹkan kan. Àwọn míì wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni èèyàn á mọ̀ pé eléyìí ìsórí rẹ̀ pé nǹkan yìí ìjẹ́ mi gbà ni. Èèyàn á mọ̀ pé ìjẹ́ eléyìí, nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ó eléyìí ó ju ojú kojú lọ. Kò ń ṣe pé kò ń ṣe nǹkan tí doctor náà lè yanjú ẹ̀. Ẹ pé naturally it's just you know that ọwọ́ lélẹ̀. Mo lè sọ ayé yẹn tí mo ti wò dáadáa pé báwo kí ni ìṣe wá rí báyìí náà, tí a mọ̀ pé àgbétì ní jẹ́ bẹ́ẹ̀. Ó dùn, ó tún dùn tì. Bẹ́ẹ̀ ni, ó dùn, ó dùn tí ó tún dùn tì. Àdùtì ni kò lè rí àfọ, ṣùgbọ́n kò sí téèyàn bá gbá Ọlọ́run mú tọkàntọkàn, kò sí ìtàn Ọlọ́run ò lè ṣe o. Kò sógun tó ju Ọlọ́run lọ. Èmi ò mọ bí ó ṣe ń rò tiẹ̀. I don't know how you are thinking your own, your thought, pé báwo lè ṣe wá lè fún ọ, ṣùgbọ́n kò sí tí Ọlọ́run ò lè bì wó. Kò di Ọlọ́run yẹn mú dáadáa, kó o fìgbàgbọ́ rẹ yóò bì wó. Kò sí bó ṣe pé ayé wa sú mi, mo ti ṣe pé àdúrà wo lè mú, kò sí àdúrà tẹ́lẹ̀ mi ò ti gbà. Ẹ po ọkọ gbogbo di tí ayé mọ iye ká ẹ̀ẹ́dógún, ẹ bá mi wo lónìí. Ìwọ́n tó wó ní Jẹ́ríkò, kò ṣe kọlù, kò ṣe wọ́n lè fi àdá àti wọ́n lè fi shovel wó lulẹ̀. Katapila ò lè wó bẹ́ẹ̀ yẹn àfi agbára Ọlọ́run. Ọlọ́run sì wó odi yẹn. Ó wó Jẹ́ríkò, ó wó tìpìlẹ̀ tìpìlẹ̀. Ó lọ sí foundation yẹn, ó wó bì wó. Ìwọ́n tó wó di Jẹ́ríkò lọ́jọ́ yẹn, gbogbo odi tí ayé mọ yí mi ká tí ò jẹ́ kí n rán lóore, èyí tí ò jẹ́ kí n ju bí mo ṣe wà lọ́wọ́, èyí tí ò jẹ́ kí n kọjá, èyí tí ò jẹ́ kí ohun tí mo gbé tí mo lérò láyé kó ṣẹlẹ̀ sí mi. That wall like a wall of Jericho in my life. Somebody pray. Holy Spirit of God, Ọlọ́run bìwó gbogbo ní kàtáyà bàtàbàyàbá ṣe lè ṣe kò lè mẹ́kó pradagaba, gbogbo tó ti ọ̀run ìkàtẹ́lẹ̀ àkàpẹ́rù sàìdàbà, gbogbo tó tì í ìkàtẹ́lẹ̀ mọ́kó pradagaba, gbogbo ṣé wí kàtáyà dàgàbà rúṣàkè tí òjò jáde síta rẹpàtúyẹ̀bà kàpẹ́lẹ́dà. Every wall like a wall of Jericho, every wall like a wall of Jericho in my life. Gbogbo odi tó dàbí odi Jericho nínú ayé mi, gbogbo odi tó yẹ kí n jẹ́ kí n rọ́nà àbá bí tí ìmọ̀ bí màá ṣe ṣe, owó odi tí mi mọ̀ bí màá ṣe gbé gbà, ní orúkọ Jésù, mo gbé wá sọ́dọ̀ ìwọ Ọlọ́run. We are here before you to pull it down. Agbé odi wá. Olúwa, wó odi ìlú rẹ̀. Olúwa, wó odi ìlú rẹ̀. Olúwa, wó odi ìlú rẹ̀. Somebody pray that prayer. Olúwa, wó odi ìlú rẹ̀ ní orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àdágbà, Olúwa, wó odi ìlú rẹ̀. Odi tàdí kàtàyà dẹ́dẹ́ kàpé òsáyà ìkàtàlà, wall like a wall of Jericho nínú ayé wa lónìí ní orúkọ Jésù. Gbogbo odi tó dàbí odi Jericho nínú ayé wa, gbogbo ìṣe tó dàbí odi Jericho ní orúkọ Jésù, gbogbo ìdáwọ́lé tó dàbí orí Jericho ní orúkọ Jésù nínú ayé wa lónìí, Olúwa wó láwọlẹ̀. Olúwa fàdúgbò àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run bá mi wó pápátá. Ìwọ a lè wo fúnra wa tó bẹ́ẹ̀ kó ṣe wo ni àbá ti wo. Ọlọ́run bá mi wó, fi àánú rẹ bá mi wó lónìí. Ìyà yìí pọ̀ jù, ó tó gẹ́. I've suffered enough. Mo ti jìyà tó, mo ti dúró tó dúró dúró dúró, mo ti dúró tó. Ẹ Ọlọ́run bá mi wó odi Jẹ́ríkò yìí. Ó ní, he said, for his anger endure for a moment, his favour is life. Weeping may endure for a night, but joy come. Ó dán kí ayọ̀, ọjọ́ ayọ̀ rẹ kó farahàn. O ti ń dúró de láti jọ́ yìí. Ọjọ́ ayọ̀ mi kó farahàn. Gbogbo di tó jẹ́ kí ọjọ́ ayọ̀ mi farahàn, ohun tó ń dóde láti jọ́ yẹn pé wọ́n náà pé ọjọ́ gbogbo di tó jẹ́ kí ọjọ́ ayọ̀ mi kó farahàn, gbogbo di èyí tí ò jẹ́ kí ọjọ́ ayọ̀ mi farahàn, gbogbo di, ẹ fi orúkọ Jésù, gbogbo di èyí tí ò jẹ́ kí ọjọ́ ayọ̀ mi farahàn, gbogbo di Èyí tí ò jẹ́ kí ọjọ́ ayọ̀ ọmọ mi farahàn. O ti ń dóde pé kò gbọ́ ìyanu yẹn. O ti ń dóde pé kọ́ rí kan fún ẹ. O ti ń dóde pé kí wọn náà débẹ̀. You have been waiting for it. You kàtà, you have waited enough for you to hear that good news. Pé kí wọn náà gbọ́ ìròyìn ayọ̀ yẹn. Ní gbogbo di tó wá dí o tó dí ìyanu yẹn lọ́wọ́ nínú ayé mi. Gbogbo di tó dí ògo yẹn lọ́wọ́ nínú ayé mi. Alágbára tó dó ta ayé mi sẹ́ pé kí n fò kí n nìṣó. Ìkàdá yabagaba. Olúwa bá mi bì wọ́n wó. Olúwa mú wọn kúrò lójú ọ̀nà. Ìkàtẹ́yàbá kàsàdà. Ọlọ́run lánàá gbàdúrà pé kí Ọlọ́run alààyè pé kó bì wọ́n wó. Pé kí Ọlọ́run kó mú wọn kúrò lójú ọ̀nà. Take them out of the way. Somebody pray in the name of Jesus. Gbogbo tó dún bí ìdíwọ́ tàbí ìdènà bí alágbára níwájú ayé mi. Olúwa mú wọn kúrò lójú ọ̀nà. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Psalm 31 says, "In thee, O Lord, I put my trust. Let me never be ashamed. Deliver me in your righteousness. Bow down thy ear unto me. Deliver me speedily." I pray today the Lord will bow his ear to you. Ọlọ́run yóò detí sí ẹ̀bẹ̀ rẹ. The Lord God of heaven will bow his ear to us. Ọlọ́run yóò detí sí ẹ̀bẹ̀ rẹ. Something will happen for you. Ìyanu yóò ṣẹlẹ̀ fún ọ. Something will happen in your life. Every desire to see, every desire that you pray for, every good news that you are waiting to hear, ìròyìn ayọ̀ tẹ́ ẹ fẹ́ gbọ́, ọwọ́ ògo tẹ́ni kò fara lórúkọ Jésù nínú àdúrà Ọlọ́run ṣe. I believe you know what you want. Mo lérò pé ẹ mọ tẹ́ ẹ fẹ́. Nǹkan tí mo fẹ́ rè. Mo lérò pé nínú àdúrà you know what you want. Pé mo lérò pé ẹ mọ tẹ́ ẹ fẹ́. Ohun tẹ́ wá ń fẹ́ yẹn, Ọlọ́run kò gbélé yín lọ́wọ́. Ohun tẹ́ ẹ béèrè fún tí ọkàn yín pòǹgbẹ fún. That very thing that your heart is thirsty for, let God of heaven give to you. Ohun tí ọkàn yín pòǹgbẹ fún, ohun tí ọkàn yín tó pòǹgbẹ fún nínú àdúrà yìí ní orúkọ Jésù, ọ̀run kò ṣe fún yín. Kò ní fò yín ru. Kò ní Ọlọ́run kò fún yín. Kò ní fò yín ru. Kọ́lọ́run kò gbé yín lọ́wọ́. Kọ́lọ́run kò ṣe fún yín ohun tẹ́ béèrè. We speak into the atmosphere. A bá gbogbo àyíká àtàyíra sọ̀rọ̀. We speak into your life. A bá ayé yín sọ̀rọ̀. Kó gbéra sọ, kó bẹ̀rẹ̀ sí ṣe. In the name of Jesus. Kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Ayé àwọn ọmọ yín kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún orí rẹ̀. Your life in the name of Jesus. Àdúrà kó gbà fún ọ. Let God remember you. Jeremiah said, "Let God remember me and visit me." Olúwa rántí mi kó o sì bẹ̀ mí wò. Everyone that you are here today, let God remember you and visit you at the place of work. Kí Olúwa Ọlọ́run Ísírẹ́lì kó ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Let God remember you and visit you. Kí Olúwa Ọlọ́run Ísírẹ́lì la peru peto peru satan lakatori makusotori mekerabade lezotori mashikiribo sindirebo sindirebo bakandori orabati kalaba. Mo ní kí Olúwa Ọlọ́run Ísírẹ́lì ní orúkọ Jésù kó rántí yín. Kí Olúwa Ọlọ́run Ísírẹ́lì kó dá yín lóhùn. Àdúrà náà kó gbà. Àdúrà yín kó gbà. Ọlọ́run Ísírẹ́lì kó gbọ́ eléyìí. Ọlọ́run Ísírẹ́lì kó dáhùn eléyìí fún yín. Ọlọ́run Ísírẹ́lì kó ṣe eléyìí fún yín. Let God of heaven do this one, complete this one, perfect this one. Àdúrà kó mú èso rere jáde. Àdúrà kó mú àmì jáde. Àmì fún rere, àmì fún ìyanu, àmì fún ògo ní orúkọ Jésù. Kẹlẹ́rìí eléyìí náà ní orúkọ Jésù. Kó bọ́ mọ́ ọ̀tá yín lọ́wọ́. Kí ọ̀tá yín kó ṣìṣe. Mo ní kó ṣì lò ní orúkọ Jésù. Kójú kó tì wọ́n náà, kó mú gbogbo ẹ̀gàn tẹ̀yìn kúrò. Kí ni yín kó dùn. Kó lóa kó yà yín lẹ́nu. Bẹ́ẹ̀ ṣe fẹ́ kọ́nà kó ṣe bẹ́ẹ̀ o. As you believe, as you desire it, as you trust God for it, let God grant unto you. No more deny, no more delay upon your request. In the name of Jesus. Thank you, good God. In Jesus' name, our King, we pray. Amen. Amen. Ask God for what ẹ bèrè tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Kí lẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run kí Ọlọ́run kó ṣe fún yín? Ọ̀nà wo lẹ fẹ́ kí Ọlọ́run kó gbà yọ? Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, mo ń dóde, òun fẹ́ rí ìyanu yìí. Ọ̀rọ̀ ẹ sọ fún mi pé o lè ṣe fún mi. Ọ̀rọ̀ ẹ sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ rẹ sọ fún mi pé o lè ṣe fún mi. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run sọ bẹ́ẹ̀ pé ọ̀rọ̀ ayé mi, o lè bá mi yanjú ẹ̀. Rántí pé o sì gbé ọ̀rọ̀ rẹ ga ju orúkọ rẹ lọ o. Sọ fún Ọlọ́run. Ọ̀rọ̀ rẹ sọ fún mi pé your word told me that you can do it. And remember, O God, that you exalt your word more than your name. Ọ̀rọ̀ rẹ sọ fún mi pé wàá yà mí lẹ́nu o. Ọ̀rọ̀ rẹ sọ fún mi pé wàá wò mí sàn. Rántí pé o sì gbé ọ̀rọ̀ rẹ ga ju orúkọ rẹ lọ. You exalt your word. Jẹ́ kí ìyanu ọ̀rọ̀ rẹ kó ṣẹlẹ̀ ní ayé mi. In the life of everyone. Ọlọ́run, àwọn èèyàn yìí ti dé o. Iṣẹ́ kàn ọ́. Náwó agbára rẹ. Mú ọ̀rọ̀ rẹ ṣẹ. Ọ̀rọ̀ rẹ sọ pé o lè tú wọn sílẹ̀. Ọ̀rọ̀ rẹ sọ pé o lè wò wọ́n sàn. Ọ̀rọ̀ rẹ sọ pé o lè já wọn nídè. Bẹ́ẹ̀ ni o sì gbé ọ̀rọ̀ rẹ ga yí orúkọ ìwọ Ọlọ́run lọ. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ nínú ayé wọn. Ẹ gba ìtúsílẹ̀ yìí. Ẹ lọ rí orí Ọlọ́run. Ẹ lọ rí ìyanu yìí lò. Ojú òní tì yín. Bẹ́ẹ̀ lá sì rí fún yín. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, Olúwa kó sọ yín lórúkọ tuntun. Àkọsílẹ̀ orin kó bẹ̀ sí ṣẹlẹ̀. Àkọsílẹ̀ ohun rere fún ayé yín kó bẹ̀ sí ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó àkọsílẹ̀ ohun rere fún ayé yín kó bẹ̀ sí ṣẹlẹ̀. Àkọsílẹ̀ ohun rere fún ayé ọmọ yín kó bẹ̀ ṣẹlẹ̀. Àkọsílẹ̀ fún ohun rere fún ilé yín kó bẹ̀ ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú ní ọ̀la. And also, I see nǹkan tí mo sọ ní lọ́sàn-án ni pé I want to pray with you. Mo fẹ́ gbàdúrà pẹ̀lú yín. That mean nǹkan tó mean pé èmi àti yín jọ máa gbà. So, but it will be like on Zoom. That's why I say you have that Zoom, and maybe 6 minutes for each person. 6 minutes, except nǹkan mi bá jù tó bá. So I probably start tomorrow. So I don't know. So, but we do normal prayer, normal. Mo fẹ́ kẹ́ focus lórí Ọlọ́run, not like, oh no, you still gonna focus on God. Èmi believe pé kó o fẹ́ ara rẹ wí ni. That's why. So tí a bá jọ ń gbà náà tó tí n bá tẹ bá ti sọ, àjọ máa jọ gbà ní pé amen, amen, amen. Mi ṣe mẹ́ o. Hallelujah. No, mi kò sọ̀rọ̀ amen lélẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù. Mo ṣe ń sọ, ọ̀rẹ́ náà máa jọ sọ ni. Mi sọ pé mo fẹ́ gbàdúrà fún àfẹjọ gbà ní. So kò ń sọ̀rọ̀ amen, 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 amen kankan. Hallelujah. So by God's grace, tomorrow I'm going to maybe after the prayer in the morning, I wait just 1 hour. So that means if it's 1 hour 6 minutes, it's 1 hour. That means it has to be 1 hour. Has to be 10 people. So that 10 people. So in the afternoon also, maybe I will do that. So maybe tomorrow. So but one thing is that you let me know. Kò ní mi mi ṣe yẹn pé ṣe mọ̀ kẹ́tẹ́ nípa láfẹ́ gbàládùá. Okay, eh? So you tell me. So we both pray together. Àjọ máa jọ gbà ní orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Hallelujah. And the Lord will go do great things in your life. So that's what we're going to do. We pray together. Àjọ máa jọ gbà. So by God's grace, tomorrow, after the prayer section, I can do one more. And also maybe I'll do it to tomorrow, Friday, maybe Saturday. Let's see. And so I've like if you have to come on Zoom, so you just have to, you don't, no sit well. That's not the rule. You sit where you position yourself in your good seat, because sometimes you can't, and you probably, I don't know, maybe I can't force you to turn your camera. I don't know, but so, it's okay. And But if I do Zoom, so you just have to pray and you let's see. And if you have to call me on phone, like on the phone, but I want to be here. I give hour, maybe 1 hour later on, I 1 hour, not like I'm not here and you. So that's how we're going to do it. Let's tomorrow. So we see it. So you text me. Maybe more organized. Like you text me first. So I send the Zoom line and the time. So you will not, I mean, my dying those Zoom or so you text. So I send you because I wanted to 6 minutes, 6 minutes, 6 minutes. So I say I'm maybe you give your time or something. Let's see. I'll think about it. It's gonna be okay. So you don't keep on waiting. Like maybe you text me first and I give your time and I look at it. I just God give us the wisdom to do that. Hallelujah. Because I don't want to keep you waiting. Or you can be on Zoom, but into lórí Zoom, maybe I will not accept you. Let's look at it. Oore ọ̀fẹ́ Jésù Olúwa wa. Ìyanu kò ṣẹlẹ̀ ayé àwọn èèyàn yìí. Ọlọ́run tó ń gbọ́ àdúrà gbọ́ eléyìí. Ọlọ́run tó ń dáhùn dáhùn. Ọlọ́run tó ń lànà lànà. Ìwọ tó lè ṣe ṣẹ́nu ayé wọn. Jẹ́ kí ayé àwọn èèyàn yìí mọ̀. Jẹ́ kí ayé àwọn èèyàn yìí kó rí Olódùmarè. Ọwọ́ agbára ńlá Olúwa nà jáde. Gbogbo ẹkún gbogbo nomijé dànù. Jésù nawọ́ ìyanu rẹ̀ jáde. Àwọn èèyàn jẹ́ rí ògo rẹ̀. Ẹwà rẹ̀ kò farahàn ayé wọn. Ọwọ́ agbára kò kàn wọ́n. Ojú ò gbọ́dọ̀ ti àwọn èèyàn yìí o. Ibi tó ti fẹ́ orí ìwọ Ọlọ́run fara rẹ̀ hàn. Ibi tó kò ti sọ̀rọ̀ jáde sọ̀rọ̀ jáde. Ibi tó kò ti gbè wọ́n níjà gbè wọ́n níjà. Ní orúkọ Jésù ṣáájú wọn náà. Gbogbo tó ń dààmú ọkàn tán lónìí. Do it, O God. Manifest your power. Do it in their life. Fún wọn ní ẹ̀rí ọ̀rọ̀ rẹ. Give them their testimony. Fún wọn ní ẹ̀rí ọ̀rọ̀ rẹ, bàbá. Jẹ́ kí ayé wọn kó dùn. Ìkorò kó fi ayé yín lẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́. Àmín. Àmín lórúkọ Jésù. God bless you. See you